Wa, ìkan náà ọmọ OPC ti jẹ́wọ́, ó ní òun fẹ́ pàgbò. Tó bá dàbí irọ́, ẹ ká farabalẹ̀ jọ gbọ́. Fúnra ẹ̀ náà ló fẹ́ máa sọ ọ́. Ó kà ní àwọn tó ní ilé ayé náà tọwọ́ bọ̀ lẹ́nu. Ọmọ OPC, àwọn fẹ́ pàgbò. Tó bá dàbí irọ́, ẹ máa gbọ́.
Mo lọ jábọ̀ tó bá jábọ̀ máa jẹ́
Hmm? Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́? Ẹnìkan ní come out and face him. Ah, kábíyèsí Elédùmarè, Ọlọ́run ṣé adúpẹ́ tó tú àṣírí lábàá sí wa lọ́wọ́. Ọmọ Yorùbá, kí ni Ìgbòho ṣe? Ah, ìkan náà àwọn OPC tó jẹ́ leader OPC ti jáde. Tí Ìgbòho ò bá jáwọ́, á jásẹ̀. Tí Ìgbòho bá stop nǹkan tó ń ṣe, àwọn máa pa. Tí ó bá stop láti máa gba ọmọ Yorùbá là, tí ó bá stop àwọn tí Fúlàní jí gbé, tí ó bá stop láti máa rescue wọn, àwọn máa pa. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Gbogbo alamọ tí Ìgbòho ń ṣe. Ìgbòho ló ń gbé àwọn èèyàn lẹ̀, àwọn tí wọ́n jí gbé. Àbí ṣé ká sọ pé wọn àtàwọn kidnapper yẹn jọ ń ṣiṣẹ́ ni? Tí Ìgbòho bá stop nǹkan tó ń ṣe. Ọmọ Yorùbá, ṣé mi nìkan ni mo gbọ́ ni? Lára nǹkan tó tún fún mi ní àrídájú pé òun àtàwọn ọ̀gá wọn jọ mọ̀ sí kíni ni pé orí péèjì tó ti sọ̀rọ̀ yẹn, lára àwọn official page OPC ni. Wọ́n pè ní Oòduà Graphic Motion. Àwọn OPC ni wọ́n ní péèjì yẹn, lára official page wọn ni ló ti jáde tó ti ń lé kó máa pa ìlú. Ọmọ Yorùbá, pékélé pékélé, arúgbó jẹ gbèsè, ta ni ó san? Ta ni ó san? Ọmọ Yorùbá, Ààrẹ Gani Adams, wọ́n ti fi ọwọ́ ara wọn bà tira wọn jẹ́. Ah! Kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, ìlara, ọ̀tẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kú, ó ti jẹ́ kí Ààrẹ Gani Adams kó fi bà tira wọn jẹ́. Ìgbà ní gbogbo nǹkan lé ayé yìí. Ẹ ti lògbà rí. Ọmọ Adéyẹmọ ló wà tá a ṣe yìí. Ẹ gbà fọ́lọ́run, ẹ gbà fọ́lọ́run. No life champion, current champion ló wà. Ẹ ṣe gbà ká mú, ẹ ṣe gbà pé bọ́lọ́run ṣe kọ tiyín nìyẹn. Ẹ ṣe gbà pé ẹni tọ́lọ́run fẹ́ tí ayé ń fẹ́ lénìí, ẹ ṣe gbà pé ẹ̀yin náà ní láti fẹ́ kẹ́yìn náà lè rí tiyín ṣe lásìkò tiẹ̀. Ẹ̀yin èèyàn wa, àwọn àṣírí kan wà tí mo máa tú fún yín lèyí. Bí bá dẹ̀ ṣe ń sọ, tó bá possible, màá máa fi àwọn nǹkan tó jẹ́ tiẹ̀ fi tì lẹ́yìn. Ọmọ Yorùbá, ṣé ká sọ pé Ààrẹ Gani Adams wọn ò ní rúmọ̀rọ̀ gidi? Ṣé ká sọ wípé wọn ò ní àwọn onílàákàyè èèyàn tó pọ̀ ní sàkáàní wọn ni? Ṣé ká sọ pé àárín àwọn ọ̀tá wọn ló wà ní? Tó ṣe jẹ́ wípé ìgbàkigbà tó bá ti fẹ́ attack olóyè Sunday Igboho, àwọn tọ́rọ̀ ò dá lẹ́nu wọn, àwọn tí àwọn novice ló máa ń rán níṣẹ́. Báwo mo ṣe mọ̀ pé Ààrẹ Gani Adams ló rán ọ̀gbẹ́ni tó sọ̀rọ̀? Ọ̀gbẹ́ni sọ àwọn ọ̀rọ̀ kan, mo dẹ̀ rí pé ah, kí làárẹ̀ Gani Adams ṣe gbogbo eléyìí fún? Èèyàn máa ń gba káńfọ́ lọ́hùn. Ẹ̀dá tí ó bá gba kádàrá á gba kodoro. Bẹ̀ẹ̀dá ò gba kádàrá, ẹ̀dá yóò gba kodoro.
Bẹ̀dẹ̀ ò gbà kádàrá, ẹ̀dá yóò gbà kó dóró. Gani, gbà kádàrá rẹ, ẹ gbà fọlọ́run. Tàbádẹ́wò lọ wò bọ̀, ẹni tá à ń sọ yìí, a lè máa pọ́n yín lé gẹ́gẹ́ bí àgbàlagbà. Ẹ̀yin fúnra yín mọ̀ pé one on one ẹ̀ lè one on one, àwọn ọmọ tẹ́ ń kó káàkiri ò lè mú wa. Ṣùgbọ́n a fẹ́ nǹkan bí ìjà torí àwa wà expose, àwa civilized, we are in civilization era. Gbogbo àwọn wọ́n dọ̀tí rádaràda tẹ máa ń lò nígbà yìí 90, ẹ má gbé wá. This is 2026, in case you don't know. Century tá wà gbà ẹ̀kọ́ la wà nísìnyí. Àwọn ọmọ OPC ń jáde, wọ́n ń ṣépè fún Ìgbòho, wọ́n ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, fẹnu jáwáyà ní ọ̀lẹ ni àwọn tó lóun lọ gbà lóun lọ gbà lẹ̀, irọ́ ló ń pa, wọn gbà sílẹ̀, wọn ṣe kinní kan, àwọn ọlọ́pàá ti fẹ́ mu kinní kan kinní kan. Gbogbo yín, ẹ lọ kẹ lọ sun ohun mẹ́ta tọmọ ọkùnrin sùn, ẹ yẹ orí yín, ẹ yẹra yín wò. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ lè dánú wò iná yìí tẹ̀ ń tẹ̀lé Ààrẹ Gani Adams. Ṣé ká sọ pé làákàyè ni ò sí bẹ́ẹ̀ ni àbí kí ni? Torí tẹ́ni tó ń sọ̀rọ̀ yìí bá ṣe làákàyè, ó máa mọ̀ wípé ó jẹ́ kójú máa ti àwọn báyìí. Ẹni tó bá nífẹ̀ẹ́ Ààrẹ Gani Adams lásìkò tá a wà yìí, á máa sọ fún wọn pé bàbá, ẹja gbà fọlọ́run, bàbá, ẹja àṣìdákẹ́ lọ́ka máa wò. Ẹ̀ ń jáde, àwọn ọmọ yín jáde, wọ́n attack olúwa mi, wọ́n ń ṣe oríṣiríṣi, gbogbo ẹ̀ la rí. Àwọn ọ̀gá wọn lóòótọ́ wọ́n kéré, ẹ̀yin tẹ́ jẹ́ bàbá wọn tẹ́ ẹ̀ wọn jáde, ẹ̀yin làá máa fẹ́ tó láwọn yẹn kéré. Ó díẹ̀ mélòó tó lè sọ ní gbogbo yín, Ìgbòho tí ẹ mọ̀ bóyá wà láyé. Yes, ẹni tẹ́ ò fẹ́ ń sọ̀rọ̀ sí ẹ kò mọ̀ bóyá wà láyé. Àwa media ta súnmọ́ wọn lágbájá máa sọ báyìí. Ìjọ ta bá rántí, ta bá ń sọ̀rọ̀ àwọn èèyàn jákujàku ilẹ̀ Yorùbá, ìgbà míì wà a máa ń rántí dárúkọ ẹ̀yìn náà. Ẹ ní tìjú ni níjọ́ tó ń pín tìjú ẹ̀ sílé ni. Ọ̀gá yàrá Gani Adams, wọ́n claim pọ́mọ Oǹdó làwọn. Ẹ mọ èèyàn tí wọ́n ti pa lóńdó ni. Kí làárẹ̀ Gani Adams rí ṣe sí? Àbó tó ṣẹ̀ṣẹ̀ dúró de ọ́dà pé wọ́n pa àwọn family wọn. Ohun tó lè Sunday Igboho yìí ṣe ló ń pè lọ́mọ akin ẹ́. Wọ́n bú ìyá ẹ lọ́jọ́ kó tí tó ọjọ́ kó ẹ ti pé oṣù síwájú ni. Ṣàngó á pa bàtà, á pa jọwọjọwọ etí ẹ̀. Òjò tó rọ̀ ló fà á tágbò fi kẹ́ eré pọ̀ mẹ́dìyẹ. Tí ó bá ṣe bẹ́ẹ̀, ewu yẹn wò pẹ́. Ìwọ tó ń sọ̀rọ̀ yìí, irú àwọn àtàjọ mọ̀ yìí gan-an, ó gbọ́dọ̀ pàdé mi wọ́n náà wọn kó ló kú ibi tí mo fẹ́ gbà ó ní ṣòro. Kí ló kàn wá pẹ̀lú tí media Yorùbá Nation? Mélòó lẹ rí tó ń dárúkọ yín tàbí tó ń dárúkọ ọ̀gá yín? A ti rí i pé ọ̀gá yóò ní kankan tó fẹ́ ṣe fúnlẹ̀, a ti fi wọ́n sẹ̀gbẹ́ kan. Nígbà táì tí mọ bó ṣe ń lọ la máa ń pariwo ààrẹ ìjọba story. Ẹ̀yin gbọ́ngàn lẹ bà tí màá yẹn jẹ́. Ẹ̀yin lẹ jẹ́ kí màá yẹn ronú bó ṣe jẹ́ kó, ẹ̀yin lẹ jẹ́ kó ronú straight. Ó dẹ̀ wọ̀n àwọn náà kò ronú bẹ́ẹ̀ ni, torí pé ẹni tá a bá kọ́ ní ká tó hùwà kà, ìka ti wà nú ẹ̀. Ẹ ní record tó dáná ṣùgbọ́n mẹ́ta iná mú àwọn kan tí wọ́n ní ọmọ OPC kan wà nù wọn nídìí kan. Àìmọye àwọn nǹkan tá a lè máa fi náà kí yín, ṣùgbọ́n tá à ń wò yìí, nítorí pé civilized and exposed people làwa, àwa ò kì í ṣe kúrúùtù. Ọ̀pọ̀lọpọ̀ yín, torí wọ́n fún yín iṣẹ́, ìwọ lọ máa sọ́ọ́ epo ń bẹ̀ yẹn, kó máa gba salary, kó máa gbọ́ ìyàwó àtọmọ. A ti rí i pé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ẹ inúgbó lẹ wọ̀, ẹ sí lójú ọ̀nà rárá. Látìgbà tí bàbá Fáṣẹ̀hùn, tí gbogbo àwọn leader tẹ̀yìn tẹ̀lé tí.
Tí wọ́n ta gbọ́ pé wọ́n ti fi ibi sún wọn látìgbà yẹn l'OPC ò ti lórí mọ́nà. Ìgbà kan ní Jonathan gbé pipeline. Kí ló kọ́ OPC pẹ̀lú pipeline? Ẹgbàá gbà yẹn náà, ẹgbà contract yẹn, kí lẹ fi ṣe? Owó tí Jonathan, àìmọye owó iyebíye tí Jonathan kó lẹ́gbà yẹn, kí ló OPC fi ṣe? Kí ló ṣe sílẹ̀ Yorùbá tó kọjá? Wọ́n gbàyàwó Sùrájù, wọ́n gbàyàwó Táyé, wọ́n gbàyàwó Àlàbá, wọ́n ṣe kéde kan. Kò sí tẹ́ ẹ̀ ń ṣe ní OPC tó kọjá yìí. Táwọn ọ̀gá yín bá ní misunderstanding, kẹ́ bẹ̀rẹ̀ sí ní para yín, ó tán. Làwọn tó jẹ́ àwọn tó ní làákàyè nínú àwọn OPC bíi New Era nǹkan nǹkan, àwọn yẹn wọ́n mọ tó ń ṣe lọ́ọ́ ṣe ya kúrò lára yín, kẹ má bàa tiwọn jẹ́. Àwọn yẹn níran, they have vision, mission and foresight, tó yẹ lọ ṣe kúrò lára yín. Wọ́n ti rí pé ẹ̀yin bí ìwà jàǹdùkú ìyí tí ó bá dẹ̀ ẹ̀yin tí ó kí ló jẹ́ pé ẹ̀yin tẹ́ bá jẹ́ nǹkan kan ìlẹ̀ máa ń fẹ́ dàrú ní báyìí. Ẹ wo tó ń sọ̀rọ̀, kò lè rí gbòòwò wo kó dúró, kò lè rí wèmí gan tí bá ń para kó dúró, kó má rò pé bóyá à ń bẹ̀rù òun là ṣe gbé fọ́tò òun síta. Wèrè tí mo sọ̀rọ̀ ẹ̀ tó ń wíwó tó wúwo káàkiri, Ìgbòho yẹn, wàhálà Ìgbòho ló máa àtọ̀gá àtọmọṣẹ́ yín, wàhálà Ìgbòho ló máa pa gbogbo yín. Ibi tí a bá ti ń sáré káàkiri, ibẹ̀ lẹ máa ti para yín, ibẹ̀ ni okùn ẹ̀mí yín ti máa já.
Máa bọ̀.
Ṣé ń gbọ́? Ẹ máa gbọ́ kó máa bọ̀ ní battlefield. O ò rí Fúlàní bá jà, o ò rí àwọn ajínigbé bá jà, o ò rí àwọn tó ń kidnap bá jà nílùú tó ọ̀gá ẹ ti wá, Oǹdó, Àkókò àbí kọ̀ọ̀kan bẹ́ẹ̀ tí wọ́n claim, táwọn èèyàn díẹ̀ ni wọ́n ń sọ ọmọ ọbẹ̀ pé ọlọ́pàá pé tápà ni wọ́n fi sọ. Kí ló kàn? Kò kàn wá náà. Ó mọye bí kò rí bí Fúlàní ṣe ń dá wọn láàmú nílùú tí ọ̀gá yín láwọn ti wá. Irú ẹ̀ tó sán tó sọ́gun tó ṣe gbogbo ẹ̀ yìí, ó ṣe lọ gbèjà wọn lọ ọ̀gá ẹ̀. Ẹnájì tó fẹ́ lò láti máa fi sọ̀rọ̀ sẹ́ni tí kò tiẹ̀ mọ bóyá wà láyé. Mo fi Ọlọ́run búra fún yín, àtọ̀gá yín àti gbogbo yín, Ìgbòho rí tí Ìgbòho ti rántí yín gbẹ̀yìn bí 2021, bí 5 years ago. Ó dẹ̀ mélòó tí Ìgbòho ń sọ̀rọ̀ yìí, tó ń sọ̀rọ̀ lọ sọ́dọ̀ yín tàbí tó dárúkọ yín bẹ́ẹ̀ ṣe dárúkọ yìí? Kò ní dárúkọ yín, torí ẹni tí èèyàn bá ti jù lọ, èèyàn máa ń wò ó ni. Torí pé àgbàlagbà tó bá sọ àgbàdo mọ́dì á sọ ẹ̀dá aláwàdà ìdíyẹ. Olóyè Sunday Igboho, wọn ò gbọdọ̀ dẹ́yìn ìṣíwọ̀n lóhùn, torí tó bá dá yín lóhùn ẹ, wọ́n ti sọ yín di, wọ́n ti come down to your level yẹn. Àwọn mọ̀ pé iṣẹ́ owó yín lẹ̀ ń ṣe, ìyá iṣẹ́ owó ẹ̀ ló ṣe. Ẹ̀yin ìjọba, tẹ́ bá rántí dáadáa, ẹ pé mo sọ́ngbà kan níbi àbí about 2-3 weeks ago tí mo ní àwọn Fúlàní cabal, wọ́n ti gbé àwọn ìgbésẹ̀ kan nísìnyí. Àwọn ìgbésẹ̀ yẹn ni wípé wọ́n arrange àwọn èèyàn, wọ́n ní kó bẹ̀rẹ̀ sí ní máa blackmail olóyè Sunday Igboho, kó máa blackmail Ìlú Ẹkùn. Intelligence yẹn a receive ẹ̀ about 3 weeks ago, ta pariwo ẹ̀ síta, a pariwo ẹ̀ ní 3 weeks, 2 weeks ago, ta dẹ̀ ti sọ for a long time tẹ́lẹ̀, ká tó wá tún sọ nísìn. Nígbà tó intel yẹn tó rí ọ̀kọ́, a tún jáde, a tún sọ fẹ́yìn ìran wa. Yes. Now, nígbà tá a gbọ́rọ̀ yìí, wọ́n ní is about US$60 million làwọn Futa Jallon, Fúlàní cabal nǹkan ni wọ́n ní kó fọ́n káàkiri. US$35 million wọ́n fọ́n sí north, US$25 million wọ́n fọ́n sí south. Ṣé ká sọ pé lára àwọn tó fún lówó rèé? Torí ó jọ gàté kò jọ gàté, ó ti fẹ́ máa fẹsẹ̀ kan múlẹ̀ o, ó ti fẹ́ máa jọ bẹ́ẹ̀.
Nígbà téèyàn ń sọ ọmọ àlè, ó gbọ́ pé ó ti pẹ́ tí nǹkan yẹn ti máa ń ṣẹlẹ̀ tí wọ́n fẹ́ dá sí, torí pé tó bá dá sí, gbogbo ìgbà tí wọ́n fi dá sí yẹn, wọ́n wà ní Kòtónú, wọn ò tí ì release wọn. Wọ́n ti wá release wọn báyìí. Ẹ́ wọ́n wá gbọ́ pé Fúlàní pààyàn, Fúlàní jí aláboyún gbé, wọ́n pa ẹni tó rán kó lọ fún wọn ní ransom. Wọ́n gba ransom tó ẹni tó ń gbé ransom bọ̀, wọ́n gbà á, wọ́n tún pa á. Kọ́tún tó wá gbé ọmọkùnrin kan náà. Nígbà tó lóye Sunday Igboho débẹ̀ tí wọ́n sọ̀rọ̀ lọ fún 2 hours, mi sọ pé 2 days o, mi sọ pé 2 months o, mi sọ pé 6 months tó rẹ̀yìn, 6 months lẹ́yìn máa ń béèrè tí 2 hours, wákàtí 2. Báwọn fẹ́ mọ bó ṣe fẹ́ ṣe. Wọ́n ní lẹ́yìn 2 hours ṣe táwọn bá padà wá, ayẹyẹ gbogbo alámọ̀ pé tọ́ka gidi àwọn lè tiẹ̀ kéré ṣèbí ìlú wọn gangan lélẹ̀. Ẹ wo ti Saliu Gọ̀gán tó jẹ́ pé òun ni the most senior Fúlàní cabal ní gbogbo West Africa. Saliu yẹn, nígbà yẹn ni Buhari jẹ́ chairman gbogbo àwọn Fúlàní worldwide, àwọn tajà náà ló jẹ́ leader wọn, tó jẹ́ pé gbogbo tó bá ṣe nípínlẹ̀ Ọ̀yọ́ gbà ẹ̀, àṣegbè ni. Bó pààyàn àpagbè ni, bó ṣe gbá àṣegbè ni, báwọn ọmọ ẹ̀ ṣe gbé àṣegbè ni. Débi wípé nígbà káwa Yorùbá ká tó lọ sunkún lọ bá bàbá wa olóyè Sunday Igboho, the history is there. Ààrẹ Gani Adams lọ́kọ́ lọ bá, ó ní nǹkan tá ààrẹ sọ ń gbà yẹn, wọ́n dẹ̀ fi wọ́n lẹ̀. A dẹ̀ kọ́ yí sọ́dọ̀ olóyè Ìgbòho, wọ́n dẹ̀ gbà wá wọlé tọwọ́ tẹsẹ̀ láì gbà kọ́bọ̀, láì pè é pèyìn lọ́wọ́ wa. Wọ́n dẹ̀ lò kódà ó láwọn bàbá olórí burúkú kan tí wọ́n ti ṣe tó jẹ́ àwọn bàbá tó jẹ́ àwọn lára àwọn bàbá ìsàlẹ̀ OPC gbà yẹn. Wọ́n pè bàbá yẹn ní bàbá tí bá wọn tí màá dárúkọ torí mi ò wọ́n mọ́. Bàbá yẹn ní ẹ káwọn àtolóyè ìjọ plan kó gba 2 million lọ́wọ́ àwọn aráàlú yìí, kó má lọ bá Saliu, káwọn kó gba owó yẹn káwọn ná olóyè bàbá tí bá ti wọ́n torúkọ ẹ̀ màá sọ fún yín. Gbélé Ìgbòho ṣe bínú lé wọn dànù tó wá kú ìyá kejì tí wọ́n jọ lọ. Olóyè ṣèbí Bàràpá níbẹ̀ á débẹ̀, gbogbo àwọn èèyàn ń kí láà má lọ bẹ́ẹ̀ o, ó mọ IG, ó mọ kinní kan, ó mọ gbá, ó mọ àwo, ó ṣe kinní kan, kò ṣe kinní kan. Á lọ́bẹ̀ náà, á débẹ̀, gbogbo ayé lórí wa. Ká máa sọ pé ìlú wa tó ti forí tí wọ́n ti rí bàbá wa olóyè Sunday Igboho tó forí wọn sọlẹ̀ sí. Èèyàn gbọ́dọ̀ dá níta kó má lè dá nílé. Tó bá ń dáta tó dá nílé, olórí burúkú ọkùnrin ní àbúbìnrin òun ṣe olórí tó dáa. Ẹ máa dúró àwọn èèyàn tí wọ́n ti pa l'Ondo State ni tí ààrẹ Gani Adams OPC kó lọ́bẹ̀ lọ́gbèjà àwọn èèyàn wọn. Bẹ́ẹ̀ bá gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì máa ń sọ pé ẹ lágbára, tẹ máa ń sọ pé pàbò jẹ́ gbádùn ìyẹn ẹ̀yìn ọmọ OPC ààrẹ Gani Adams. I'm not generalizing it to all OPC. Gbogbo program tí mò ń ṣe, mò ń direct sáwọn OPC Gani Adams, àwọn OPC tí a ò tiẹ̀ rí bí ọmọ Yorùbá mọ́, táàrin wọn bí Fúlàní, àwọn làgbà wò. Gẹ́gẹ́ bí akọni, wọ́n pààyàn lù ẹ wá lọ torí pé ẹ ò tó lọ, because gbogbo àwọn ọmọ tẹ́ ẹ̀ ń lò tẹ́lẹ̀, gbogbo wọn ni wọ́n ti kúrò lẹ́yìn yín, ẹ ti fúyẹ́. Àwọn fẹnudáràn ló kù tó tẹ̀lé yín, fẹnudáràn wọn bá àpọ́nlé kínkínní tó kù lára yín, wọ́n tún fẹ́ gbọ̀n dànù. Ààrẹ Gani Adams, ẹ wà careful pẹ̀lú àwọn tí ẹ kó mọ́ra ẹ̀, wọ́n máa bà tiyín jẹ́.
Wọ́n máa kó bá yín sẹ́. Èèyàn ṣe nǹkan, kí ló kọ́ yìí? Tọ́lọ́pàá bá fẹ́ gbé Ìgbòho, bàbá yín ló fẹ́ gbé àbí orúkọ ní àti Ìgbòho pọ̀ ni ibìkan náà gbé ẹ tán ni kí n tiẹ̀ bọ̀ tó ipò fẹ́ trend. Ó ti mọ̀ pé tó bá ti dárúkọ Ìgbòho, kò bá jẹ́ só lásán lòún yà, àwọn èèyàn dúró wá wò ẹ́. Ṣé wọ́n ṣépè fún yín ni? Tí ẹ̀ bá dárúkọ Ìgbòho, ẹ̀ lè sọ̀rọ̀ ni. Ẹ jẹ́ òun béèrè mi, ṣé tẹ́ẹ̀bà tí dárúkọ olóyè Sunday Ìgbòho, ẹ̀ lè sọ̀rọ̀, àtọ̀gá àtọmọṣẹ́ yín? Ẹ́ ilẹ̀ Yorùbá ti kọjá bí tẹ́yìn wà yẹn. Ẹ gbà mí, ilẹ̀ Yorùbá ti kọjá gbogbo nonsense tẹ́ ẹ̀ ń ṣe yẹn. Ojú àwọn èèyàn ti là, people are now exposed. Wọ́n ti rí bó ṣe ń lọ. Ẹnìkan ò lè sọ bẹ́ẹ̀ nìkan pé ìjà ló wà ní sandi mọ́. Ẹ lágbára, ẹ ní structure, ẹ ní gbogbo ẹ, ẹ nígbà ẹ láwo. Àtẹ sọ pé gbogbo ilẹ̀ Yorùbá, a ò sọ pé gbogbo Oǹdó gan local government ẹ̀yìn ti wá lónìí, ẹ tiẹ̀ lọ ṣe kọ́ńbẹ̀ ká ẹnu níbi ìtajà kàrà ọmọ wọ́n yapa. Wèrè tó ọmọ ọsàn ló kó gbóngbó bàyá ẹ̀, wèrè tó kó ọ̀rọ̀ bá Gani Adams ni ṣe ń gbọ́. Kó bàbá yìí. Mo fẹ́ pàgbò ṣe ń gbọ́? Tí Ìgbòho bá jáwọ́, ó máa jásẹ̀. Ẹ fẹ́ pàgbò, very good. Ó ti sì sọ bó ṣe wà yẹn. Tí Ìgbòho bá jáwọ́, á jásẹ̀. Ha! Ọmọ Yorùbá, ẹ gbà wá o. Àwọn OPC, ọmọ OPC yìí, ó lóun máa pàgbòho o. Àbẹ̀wò àgbà mi ni. Tí Ìgbòho bá jáwọ́, ó tiẹ̀ ti da jẹ́ sáré ṣe ìfídíò kí kó lórí burúkú ẹ̀ tó di sáré download kéde fún mi ní 1 minute. Ẹ má gbọ́ o. Ó ní ṣé àwọn bandit táwọn èèyàn rí yẹn, gbogbo èèyàn ló fojú kan náà wò. Ó mọ̀ pé òfútú fẹ̀tẹ̀ ní gbogbo àwọn táwọn ń tẹ̀lé tó pera ọ́ leader wọn, ojú ẹ̀ ló wá fi ń wò Ìgbòho. Ó ní ẹ ṣáwọn bandit yẹn ní mercy débi tí Ìgbòho máa sọ̀rọ̀ tó máa fà wọ́n sílẹ̀. Tí ó bá dẹ̀ ní pé bọ̀bọ̀ ìyá wèrè, a ò sọ̀rọ̀ àwọn Ìgbòho ò sọ̀rọ̀ lórí àwọn ọmọ tó jí kó ní school. Wọ́n sọ̀rọ̀ nípa àwọn ọmọ tó kó ní ìlú wọn. Olóyè Sunday Ìgbòho sì ti gbà wọ́n padà. Newspaper ti confirm rẹ̀. Gbogbo èèyàn lẹ́rù kó ya ọ̀lẹ bíi tẹ̀yìn àtàwọn ọ̀gá dẹ̀ ń tẹ̀lé. Ìwọ ọ̀gbẹ́ni, ọ́ ṣépè fún ẹni. Ó ti ṣiṣọ́. Ó ní tí Ìgbòho bá já wá jásẹ̀, ó túmọ̀ sí pé àwọn fẹ́ pa, ó fẹ́ pa Ìgbòho àbí? Tó bá dàbí irọ́, ẹ yẹ pílẹ̀ àwọn kìíní ká gbọ́.
Ṣé ẹ bá ẹ̀ṣẹ̀ kalẹ̀ àwọn bá tẹ̀lé ṣé ọ̀pọ̀ ọ̀rẹ́ nípa ṣé báwo ni ọ̀rọ̀ ọ̀rọ̀ tí wọ́n ti rà ọwọ́ yóò wọ́n yọ níṣẹ́ ní ọ̀gbìn máa pọ̀ àwọn báwo ni ìwọ́n ìwọ́n lọ níṣẹ́ ìdáyà ìgbà ní àgbẹ̀ olówó ọ̀rọ̀ tó lè máa lọ ìyẹ́jẹ̀ ìwé ọdún ìwé ọ̀rọ̀ àgbà.
Ṣé ń gbọ́? Ṣe gbọ́ statement yẹn? Tí ó bá jáwọ́, ó máa jásẹ̀ nítorí pé kò lè máa rubbish àwọn. Kí la tún fẹ́ gbọ́, ẹ̀yin tèmi? Kí la tún fẹ́ gbọ́? Kò sí mọ́. So ẹ ti ń plan àti pa Ìgbòho. Oh my goodness, kò lè máa disgrace ẹ̀yin. Ẹ̀yin náà jáde perform now. Ha, ọmọ Yorùbá, ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ gbà wá o. Àmọ́ ohun tó lè Sunday Igboho rà lọ́wọ́ àwọn OPC yìí o. Wọ́n ní Igboho ń disgrace, wọ́n disgrace àwọn, disgrace ló pè wọ́n. Wọ́n lè máa disgrace àwọn, wọ́n máa ṣe kíní kan àwọn. Tí Ìgbòho bá jáwọ́, ó máa jásẹ̀ ni o. Kí ni tí mo jásẹ̀ ní Yorùbá? Báwọn máa pa o ò rí Fúlàní kó pa, o ò rí agbénipa kó pa, o ò rí ajínigbé kó pa, o ò rí Fúlàní apààyàn kó pa. Olóyè Sunday Igboho, ògbóná gbòǹgbò tí gbogbo ọmọ Yorùbá gbẹ́kẹ̀lé, tọ́lọ́run rán sí wa láti wá ṣe wá lóore, láti wá gbà wá lẹ́nu oko ẹrú tá a wà, òun ló wá fẹ́ pa. Ṣé bẹ́ẹ̀ ṣe máa ń pààyàn ní ẹnu ẹgbẹ́? Torí ó sọ ṣáká, ó túmọ̀ sí pé kò ń ṣe ti Ìgbòho gan làkọ́kọ́. Kábíyèsí Elédùmarè, ha, ewu ọmọkùnrin yìí, ṣàánú àwọn ọmọ Yorùbá, má pàgbòho. Àbẹ̀wò àgbà mi ni. Kí lẹ gbé, kí lájù lórí pé Ìgbòho lọ sílùú wọn tí wọ́n ti jí àwọn ọmọ ìlú wọn gbé? Olóyè Sunday Ìgbòho dẹ̀ lọ gbà wọ́n lẹ̀. Ọ̀ràn ṣe wá wà nù yẹn, ọ̀ràn ṣe wá wà nù yẹn. Èèyàn dèlú ẹ̀, ìròyìn kọ́ àwọn aráàlú yẹn, wọ́n ti ń fa ọ̀rọ̀ yẹn tipẹ́ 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 tipẹ́. Wọ́n ní kó lọ mú 300 million wá. Wọ́n bẹ̀bẹ̀ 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 sí 150 million. A gbọ́ pé wọ́n gbé owó yẹn lọ, wọ́n pa ó mà wọ́n pa ẹni tó gbówó yẹn lọ. Wọ́n tún wá kó àwọn míì dé ní Olóyè Sunday Igboho fi yarí. Wọ́n ránṣẹ́ sí Olóyè Sunday Igboho àti Ìbàdàn, wọ́n ránṣẹ́ sí wọn ní àti Ìgbòho, wọ́n dẹ̀ débẹ̀ gẹ́gẹ́ bí akọni, gẹ́gẹ́ bí ààrẹ akọni ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí ẹni tó ṣe fiṣẹ́ ogun rán, gẹ́gẹ́ bí ẹni tó tó jà, gẹ́gẹ́ bí ẹni tí ó tó jà àwọn èèyàn ẹ̀ pé ó dẹ̀ pàṣẹ, ó yá, ẹ̀yin Fúlàní, mo fún yín wákàtí 2, ọmọ tẹ jí gbé, táwọn ọmọ yín jí gbé, kí ẹ fi gbé sílẹ̀ lẹ́yìn wákàtí 2 yìí. Ẹ́ tí bá padà wá mú ajagun, kò lè sí wọn bẹ̀. Gbogbo alámọ̀gbowó sá, talk and do ni. Yes, talk and do. Wọ́n sọ̀rọ̀ yẹn, kò kọjá one hour, wọ́n rọmọ yẹn láàárín, wọ́n fi lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣé ààrẹ Gani Adams lè sọ owó rẹ̀? Ọba náà fún bandit ní 200 years, àwọn ní àkọ́bá yín mú sí wọn ni. Bóníkálùkù ṣe dúdú ara ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìyẹn lèmi ṣe máa ń sọ fún yín pé ẹ má máa fi wọn wéra wọn jura wọn lọ. Olóyè Sunday Igboho kì í ṣe arébi padà. Ẹ mọ iye connection tó Olóyè Igboho ní. Ẹ wo lẹ́wọ́ ẹnu ọkọ̀. Olóyè Sunday Igboho gba contract pipeline. Ṣèbí contract pipeline tí Gani Adams gbà ló sọ wọ́n déèyàn. Yes, a kéré jù gbà yẹn, a ò kéré ńgbà yẹn. Normal normal, kí ló kan OPC pẹ̀lú pipeline? Ṣùgbọ́n OPC jẹ́ wọ́n ti sọ di ẹgbẹ́ kan tó jẹ́ wípé anywhere money belle face, ibẹ̀ ló ń lọ. Ibi tí ó bá ti ní yọ kọ́bọ̀, ọ̀hún ní lọ bẹ̀.
Wọn ò ní ṣe anything nítorí interest ọmọ Yorùbá. Gbogbo nǹkan máa ń ṣe is at their own interest. Ohun tó bá ti ní favour àwọn ò kì í ṣe é. Ohun tó bá dẹ̀ ti wá látọ̀dọ̀ tiwọn, nǹkan yẹn ò dáa. Tó èèyàn lọ rescue àwọn èèyàn ní ìlú ẹ̀, ó jẹ́wọ́ ọmọ akin. The next thing tá a máa gbọ́ lẹ́nu olórí burúkú yìí ni pé tí kò bá já wá jásẹ̀, tí ó bá stop ẹ̀, àwọn máa pa. Can you imagine? Ẹni tí ò tiẹ̀ mọ̀ ọmọ Yorùbá láyé, ẹni tí ò mọ̀ yá ẹ rí, àbúrò pé a ò ní mọ̀, ó wá mú ọ̀rọ̀ yẹn, ó kó lọ sọ láàrin fídíò, kò sọ láti bẹ̀rẹ̀, ó sọ láàrin fídíò. Ó ti jẹ́wọ́ bẹ́ẹ̀ yẹn, ó ti jẹ́wọ́ fún wa, ó ti jẹ́ ká mọ̀ pé òun wà nínú àwọn tó fẹ́ pa Ìgbòho. Igbá la wá ń pa, ẹnìkan kì í pa òun. Igbá là ń pa, ẹnìkan ò pa òun. Bóyá ó ti jẹ́ tán. Yes, ó ti jẹ́ tán. Wàá rí i pé àìtí rí tí ẹrù báyìí, a dẹ̀ lè má rí tí ẹrù gan for life, but tọ́rọ̀ bá dé àwọn ibi tó yẹ kó dé, tó bá rí tí ẹrù, wàá rí i pé àwọn tó ń rán ẹ níṣẹ́, tó ń tì ẹ́ jáde, wọn ò ní lè dá sí, torí àwọn fún ara wọn kẹ̀wọ́n ń lòyìn gbogbo. Yes, kò sí wọn nìkan náà. Ọmọ OPC kan náà ti jáde nígbà kan náà tó sọ, tó jábọ́ bí ipò wà náà tó tẹ̀lé Ìgbòho, ó bí ipò wà náà tó wá attack Ìgbòho nílé, tó ní èèyàn báyìí ló wà náà, kíní kan kìnìkan kan náà. Fídíò yẹn náà wà lọ́wọ́ wa. Kí ló tẹ torí ohun tẹ fẹ́ jẹ, tẹ fẹ́ bá nǹkan tó yẹ kẹ́ jẹ́ jẹ́? Ìgbòho, èdè mú ẹ ní àbẹ́kù ló fún ẹ, ọ́n ń dì ẹ ní àbí wọ́n ló ń dira ẹ? Tó bá yẹ kó ń dì ẹ ní, túra ẹ lẹ̀. Tó bá yẹ kó wọ́n ló ń dira ẹ, yọ̀ǹda ara ẹ. Bọ̀bọ̀, ó ti jẹ́ tán. Ó gbọ́ àwọn tó wọ́n kó pa Ìgbòho máa sọ fún wa.
Tó wá
Ẹ fi Ìgbòho fi polówó OPC. Àwa mọ àwọn OPC gidi. Ara àwọn ìdí tí àwọn èèyàn ṣe fi OPC Mr. Gani Adams sílẹ̀ lélẹ̀. Ara àwọn ìdí táwọn people yẹn ṣe ya nìyẹn. Lára àwọn ìdí, mo nígbàgbọ́ pé lára nǹkan tó máa jẹ́ ìdí nìyẹn tó fi ń yẹra fún yín, tí gbogbo wọn lọ dá kílẹ̀ tí ìjọ fà. Olóyè Sunday Igboho kí mọ́tò mọ́lẹ̀ pẹ̀lú àtàjọ ọmọ wọn, ó di reserve forest. Wọ́n dẹ̀ wù ọkọ̀ tó fẹ́ wọn padà. Ṣùgbọ́n kọ́ sọ anything nínú fídíò yìí, kí ló sọ ńbẹ̀? Wọn ò sọ nothing. Ó dẹ̀ fò jáde, kó bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́n wọ́n débi pé ó tún wá ṣe gbọ́. Nǹkan tó ń ṣe yìí, ẹ̀ pé ó ń wẹ̀gbẹ́, ó ń wo direction kan, bóyá àwọn Gani Adams ni o, bóyá àwọn kan ní omi ìmọ̀, àwọn tó ránṣẹ́ lára wọn ṣàwà pẹ̀lú ẹ̀ bẹ́ẹ̀ yẹn tó ń sọ̀rọ̀ sí lẹ́nu. Ẹ wo fídíò yẹn láti 18 minutes àbí 17 minutes, ẹ mọ̀ pé he is bitter. Ìgbòho tí ò kò rán yín, kò rán ọ̀gá yín. Ajé olúwa mi ò rán yín, kò rán àwọn ọ̀gá yín. Tẹ bá fẹ́ bá Ìgbòho jà, ẹ mọ ilé ẹ, kọrí sí sókà, kẹ lọ bá wọn jà ní wọn. Ìyẹn láti bá mọ̀ pé lágbára.
Tẹ bá ti rí i pé ayé yín ti bàjẹ́ báyìí, ẹ̀ ṣàdọ́gbọ́n dárúkọ Ìgbòho káwọn èèyàn lè rántí pé wà níbì kan. O ò tún wá lo trending wọn sọ́nà positive, òun ló máa pa wọ́n. Wàá pa ẹlẹ́ran ara bíi tiẹ̀. Tó bá jáwọ́, wọn á jásẹ̀. Ẹlẹ́ran ara bíi tiẹ̀ á jáwọ́, tí ó bá jáwọ́, á jásẹ̀ lẹ́nu ẹ̀. O ò ní sọ bẹ́ẹ̀ mọ́ nígbà tí ọwọ́ òfin bá ṣe. Ṣé ń gbọ́? Lọ́kàn tiẹ̀, bó ṣe ń ṣe ohun tó ọ̀gá wọn ò lè ṣe yẹn, wọ́n rubbish wọn ni. Ẹ̀rù mentality. Ta lọmọkùnrin yìí náà? Who is this guy? Ó ì tí sọ̀rọ̀ 5 minutes, ó ti dárúkọ ààrẹ Gani Adams. Gbogbo ayé náà ló mọ̀ pé kò sẹ́ni tẹ́ ń gbèjà tó kọjá ẹni yẹn. Ìwọ náà fẹnu ẹ sọ̀nà. So lọ́kàn ààrẹ Gani Adams nísìnyí, bólóyè Sunday Igboho ṣe sì kan tí wọ́n lè ṣe ẹ́, wọ́n embarrass wọn nìyẹn, wọ́n harass wọn nìyẹn. Àbí ẹ̀gbọ́n nǹkan tí ó sọ ni? Ẹ tún gbọ́. Tó bá fi lè pa àwọn ọmọ yẹn àti wọ àtàwọn èèyàn ẹ̀ dáhùn, because stylishly òun incite àwọn terrorist yẹn, bí pé bóyá o mọ̀ wọ́n, bí pé bóyá ẹjọ́ ń ṣiṣẹ́ papọ̀, bí àwọn yẹn ṣe rí wọ́n sì wọ́n á rò pọ̀ ti sanwó fẹ́nìkan. Tó bá lọ pa àwọn ọlọ́mọ pé ẹnìkan tó bá pa anybody nínú àwọn ọmọ yẹn, you will be held responsible. Wàá dẹ̀ mú wa níbi táwọn olùkọ́ tó jẹ́ àwọn ẹgbẹ́ wà. Ṣé o mọ̀ ọ̀rọ̀ sọ ni? You are very stupid. Irú ẹ̀ èmi tí mo dá ẹ lóhùn gan, mo pọ̀ ju ẹni tó yẹ kó dá ẹ lóhùn lọ. Ṣùgbọ́n tábà fi ẹ́ síbi tó belong sí, o ò ní mọ̀ pé o kéré, o wẹ́, o bíntín, o below. O ò rí pé tí àwọn èèyàn ṣẹ́ fọ̀gá ẹ̀, ojú tí ọ̀gá ẹ̀, ojú òtí aláìní tìjú ni. O ò rí ọ̀gá ẹ̀ tó ń ká gbọ́gbọ́ káàkiri tìjú ni. Ó wá yà mí lẹ́nu pé òwò wá ní tìjú, ọ̀gá ẹ̀ ní tìjú, ò ní tìjú. Ààrẹ Gani Adams, tó bá dìgbà míì tẹ́ bá fẹ́ máa rán àwọn èèyàn jáde, ẹ rán àwọn tó gbó lẹ́nu, káwọn professional media ní kẹ́ máa gbéṣẹ́ fún. Ṣùgbọ́n bó ṣe ń mú lẹ́sẹ̀ lẹ́sẹ̀ lẹ́sẹ̀, ẹ má máa gbé fáwọn ọmọ tẹ. It's not they are not, they can't even process what they are saying. Ó sì sọ débi pé ó tún make threat, òun máa pàgbó tí Ìgbòho bá jáwọ́, ìjà wa jásẹ̀. Àrẹ di statement yẹn, bó tiẹ̀ jẹ́ pé 100 years to this time, kókókó lára ta Ìgbòho ń le àtèmi àtàwọn olólùfẹ́ wa. Ẹ̀yin tẹ́ ń fikú wá wọn kiri, ẹ̀yin lẹ́ máa yọ bí ọmọ wọn, ẹ̀yin lẹ́ máa pa.